Wọ́n ti gbẹ́sẹ̀ lé kádàrá ẹlòmíì lé 45 years kíyè rẹ̀ ó tó sọ. Wọ́n á délé babaláwo, babaláwo wà pé kòkòrò tí ń jẹ̀fọ́ ara ẹ̀fọ́ ló wà, kòkòrò tí ń jẹwé ara ewé ní gbé. Níbo ní ń gbé láti ilẹ̀? Kòkòrò tí ti ń jẹ̀fọ́ láti 45 years, ó ti jẹ̀fọ́ pẹ́. Wọ́n á máa rò tó bá jẹ́ mugun yà á rò pé kòkòrò tí ń jẹ̀fọ́ ara ẹ̀fọ́ ló wà, bóyá ìyá aláìdé ní í ṣèwọ̀n o. Yà á kọjú oró síyàwó rẹ̀ àbí kọ́mọ wò pé àbí ìyá àwọn ní í ṣèwọ̀n. Ogun inú ilé ni ogun èmi mo ní nǹkan mi ni. Tí wọ́n bá wí bẹ́ẹ̀ fún yàn tá lè yàn ó rò wọ́n á pé àbí bàbá mi ni àbí ìyá mi ni, ogun èmi mo ní nǹkan mi. Àtúnfìyàwó èèyàn ló lè pé mi mo ní nǹkan mi. Ìyá tí wọ́n wẹ̀ ọ́ tó ṣe pé hàn bẹ́ẹ̀ ládùúgbò, ọwọ́ wọn fíìmù rẹ̀ rá sí, bó ló ṣe àgbà padà. Wọ́n bá wù ọ́ àwọn ìyá tí ń wẹmọ ládùúgbò lọ́mọ bá wọn jà kí wàhálà rẹ̀ ó lè bá a lé sí, wọn ó tó fi kún pírọ́blẹ́mù rẹ̀. Kìí ṣe gbogbo wọn o, àwọn ìyá Jésù kan wà tí wọ́n ń wẹmọ ládùúgbò, àwọn ìyá alásàlátù kan wà tó ṣe pé iṣẹ́ tó ríran wọn wọ́n wá ṣe o. Ṣùgbọ́n bó la ṣe mẹ̀mí nú ẹ̀mí, bó la ṣe mèèyàn nú èèyàn. Ọmọ ológo bàbá rògo rẹ lò ó try ni o. Bọ́bá kádàrá wọ làkàdí, èmi àti ẹ̀ afà púpọ̀. Ọ̀sán ọjọ́ kan ọba mákin kùtùkùtù ọba Ìgbò. Bí òòsàn ńlá ọ̀sẹ̀ ìmọ̀gbó mo jínú ilé wa Yemẹtu, mo wá wòkè mo wọlẹ̀, ṣé bí wọ́n sì máa lò lọ náà ni. Ẹ máa wá wò ó ibi mo ti jà tí.